Ànábì sallallahu alayhi wa sallam onígbà tó máa àlìjẹ́nà bá wọnú àlìjẹ́nà, kọ́lọ̀ kó kàwá kúnnú wọn. Ọlọ́run wa ní káwọn màláíkà lọ lè pèpè. Wọ́n máa wá sọ pé tọ́ èèyàn máa àlìjẹ́nà, inna lakum an tahyaw, ibi tẹ́ ẹ dé yìí ẹ máa sẹ̀mí lọ ní o, fala tamutu abada, èèyàn kì í kú níbí yìí. Wa inna lakum an tan'amu, ibi ìgbádùn ni o, fala tabta'isu abada, kò sí ìbànújẹ́ kankan fún yín mọ́, kò sí ìṣòro mọ́, kò sí ìrònú mọ́, kò sí pákánleke kankan mọ́. Wa inna lakum an tasihhu, àlàáfíà lẹ́ẹ̀ máa wà ní gbogbo ìgbà. Fala tasqamu abada, ẹ̀ ní sáré, èyí kò rẹ̀yìn lálẹ́ janna, kìí rẹ̀yìn lálẹ́ janna. Ẹ̀ máa wá wà ní ọ̀dọ́ ni, ẹ̀ ní gbó láíláí. Gbogbo bá ṣe dàgbà tó, tó o ti dàgbà, tó o ti wéwú lórí, tó o ti wù nínú gbogbo ara, tó bá dọjọ́ gbéǹde alẹ́ kí àwọn tó bá dálé janna, ọ̀dọ́ Ọlọ́run ó fi gbé ẹ dìde. Ọ̀dọ́ lèyàn máa fi wá lè janna, àtọkùnrin ni àtobìnrin ni, ọ̀dọ́ ni. Bẹ́ẹ̀ yóò ṣe gbé lálẹ́ janna, Ọlọ́run ròyìn rẹ̀. Àwọn èso àlìjẹ́nà Ọlọ́run ròyìn rẹ̀ fún wa. Àwọn àlìjẹ́nà kan bẹ tó yẹ pé góòdì ni Ọlọ́run fi kọ́ àti gbogbo tí ń bẹ nú ẹ̀. Àwọn kan bẹ tó yẹ pé sílfà ni, fàdákà Ọlọ́run fi kọ́ àti gbogbo tí ń bẹ nú ẹ̀. Ẹ wá àlìjẹ́nà yìí, tó bá wà àlìjẹ́nà, àlìjẹ́nà ẹ̀yọ̀ kan kọ́ lèèyàn máa ní. Ọlọ́run ní wa liman khafa maqama rabbihi jannatan. Gbogbo ẹni tó bá bẹ̀rù Ọlọ́run ọba dáadáa, tó fi ìbẹ̀rù Ọlọ́run tó fi lo ayé rẹ̀, àlìjẹ́nà méjì ní bẹ fẹ́ ní kálukú ó kéré tán. Wàá máa ta tibì kan bọ́ síbì kan ni. Bí kéèyàn nílé méjì, kò fẹ́ change environment, o tún travel, o tún lọ síbòmíì, o tún dé, o tún lọ síbì, o tún lọ síbì. Tí kò fi ní súnyà, ó kéré tán méjì lèèyàn máa ní. Ẹlòmíín bẹ sílfà ti tiẹ̀ tí wọ́n fi kọ́ àti gbogbo tí ń bẹ ń bẹ. Ẹlòmíín gold ni, bí iṣẹ́ wa bá ṣe tó, òní ó dé táàmì ibo lèyìn ó dé sí. Inú Al-Qur'an Karim, Suratul Insan, Ọlọ́run jọ yé wa ń bẹ̀ pé gbogbo ẹni tó bá wọ àlìjánnà, ìgbésí ayé tó gbé lálìjánnà, ìgbésí ayé ọba ni. Ìgbésí ayé ọba ènìyàn máa gbé. Inú pálásì ni yóò máa gbé, pálásì ni bí àlìjánnà rí ó ṣe rí. Tí èsì pálásì táwọn ọba yìí, torí pé ìgbádùn tó tóbi jù láyé multiply by 10 ni ẹ̀, ó ní ìgbádùn tó kéré jù lọ́rùn. Ìgbádùn ẹ̀ tó gbádùn jù láyé ní ìṣòro pa mẹ́ni náà, torí pé àmọ́ báwọn yẹn ṣe gbádùn tó. Kìí ṣe bí yẹn bá ṣe lówó tó lè yẹn máa ṣe ń gbádùn tó. Ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ níní ìgbádùn gbà mí. Ẹni tó wá gbádùn jù láyé láyé, bóyá Ọlọ́run ò tí ì dáa gan báyìí, ìgbádùn ti tiẹ̀, ẹni tó jẹ́ ọba ayé tó ní owó táwọn èèyàn mọ̀ pé tá bá ń sọ pé kingdom, kingdom ń tẹ̀lé yìí, tá bá ń sọ pé èèyàn ní palace, èèyàn jẹ́ ọba, ọba ní eléyìí. Tí ẹni títí ẹ yẹn, ẹni tó kéré jù lálìjánnà multiply by 10 ní tẹni tó gbádùn jù láyé yìí ní títí ẹ.